Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ọmọdé lágbà nínú ilé yìí, òkè wa pa kú dédé àsìkò yìí. A ṣe gbogbo jọ ìjọ torí mò ń lọ ìjọ. Báwo lásìkò, báwo ni gbogbo ìgbà, báwo ni gbà lọ́dọ̀ tí yín ò ló ti rí? Ṣé gbogbo ẹ̀ ṣe jọ́mjọ́m bá a ti ṣe rò, bá a ti ṣe fẹ́? Lágbára Ọlọ́run, àdúrà wa ó kú gbà lágbára Ọlọ́run ọba. Ẹ wá kan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjájọ ìgbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí tá a gbélé láti kàn ní BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn. Ìkànnì náà la wà lórí YouTube, a sì wà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook péjì wa rèé. Ẹ máa fọ́lù wa lórí Facebook, ẹ sì máa tẹ subscribe lórí YouTube. Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀ ní tí àwa náà mọ̀ ní. A wà lórí Instagram, gbàgede ìmọ̀ _22, àgbẹ̀yìn lórí TikTok, Bàbá Gbàgede Ìmọ̀. Nǹkan kì í bẹ̀ lónìí, ẹsẹ̀ ràgó. Ó fẹ́ sú mi díẹ̀, ó fẹ́ sú mi díẹ̀, torí pé tí n bá nínú mi dùn, irọ́ ni, inú mi bàjẹ́ gan. Kí ló fà á? Mo wo sàkún ayé, mo wọ̀ tún, mo wò sí, mo wo wájú, mo wò ẹ̀yìn. Ṣé ogun ni ká sọ pé ó ń ja Yorùbá ni, àbí kí ni ká pè é?
Tí ẹ bá wò ó, ẹ rí i pé àwa tí à ń jàjàǹgbara, a ò bẹ́nikẹ́ni jà. Ẹ̀yin ìjọba wa, kì wá ń ṣe ẹ̀yin ló wá yẹ kẹ́ ẹ máa kọjú ìjà sí wa, nítorí pé ohun tó ń bẹ nínú òfin, ohun tó ń bẹ nínú òfin òun la tẹ̀lé. Self determination òun la gbé lọ́wọ́. Wọn ò sọ pé ìjà wà ń bẹ, wọn ò sọ pé ká jà, wọn ò sọ pé ká ṣe jàgídíjàgan. Ṣùgbọ́n kí ló wá ló dé tó fi jẹ́ pé pẹ̀lú bá a ṣe mú ní ìrọwọ́rọsẹ̀ pẹ̀lú yín lẹ ṣì tún ń gbé ní ìgbé pé kí ìjà ṣẹlẹ̀ àbí káwa náà bínú àbí ká ṣe ohun tí ò tọ́? Bẹ́ẹ̀ dẹ̀ rí, àwa ò lè ṣe bẹ́ẹ̀ torí pé ọmọlúàbí òun ni wá. Ohun tá a dẹ̀ fẹ́ gbà, àwọn èèyàn wa la fẹ́ gbà kúrò nínú oko ẹrú. Àwa mọ̀ pé tá a bá sọ di wàhálà, ẹ̀mí àwọn èèyàn tí ò yẹ kó ṣe látún fẹ́ lọ sí. Ìdí nìyẹn tá a fi ń ṣe ní jẹ́jẹ́. Àwa rọ gbogbo ẹ̀yin agbófinró pé kẹ́ ẹ bá wa mú náà jẹ́jẹ́ bá a ṣe mú un, torí pé ọmọ ìyá wa lẹ jẹ́, ọmọ bàbá wa lẹ jẹ́. A ò gbọ́dọ̀ máa kọjú ìjà sí yín, bìkọ́ kì í ṣẹ̀yin là ń bá jà, ẹ̀yin náà la fẹ́ ràn lọ́wọ́. So fúdìí èyí, ẹ jọ̀wọ́, gbogbo ibikíbi tí ẹ bá fi bàbá wa Bishop Adésínà sí, ẹ bá wa mú bàbá yìí jáde, because àwa mọ̀ pé arákùnrin yìí yóò ṣẹ̀. Tó bá jẹ́ pé kì í dẹ̀ ń ṣọmọ ìkókó, tó bá jẹ́ pé Fúlàní ló gbé wọn ni, wọ́n á ti pè látàná pé wọ́n fẹ́ gba oyè báyìí o. So gbogbo iṣẹ́ la dẹ̀ ti ṣe tá a fi mọ̀ wípé ẹ̀ tí ò bá sí lọ́dọ̀ ẹ̀yin DSS, ẹ̀ á wà ní àgọ́ ọlọ́pàá ń bẹ̀ yẹn. So ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ kí àwọn ẹbí wọn, ẹ fún wa láǹfààní láti lè rí wọn bá sọ̀rọ̀. Ẹ fún wa láǹfààní láti lè rí wọn bá sọ̀rọ̀ láti àná. Ẹ dákun, abẹ́yín. Mo dẹ̀ rọ̀ gbogbo ẹ̀yin gọ́vnọ̀sì wa, mo rọ̀ gbogbo ẹ̀yin olóṣèlú wa ní ilẹ̀ kóòtù òjìrè wípé kẹ́yìn náà bá wo gbogbo nǹkan tó ń lọ nílé, tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa oníjàǹgbara yìí là ń jẹ́ kẹ́ ẹ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, because púpọ̀ nínú yín ló ń lo social media, tó yẹ pé tẹ bá lọ sí ọ̀dọ̀ Àkàlàmàgbò, ẹ gbọ́ nǹkan báyìí ti ṣẹlẹ̀, Ọmọborí Owó TV, Ayékòótọ́ TV, ẹ gbọ́ ń bẹ̀, World Media Organization, ẹ gbọ́ ń bẹ̀, gbogbo ibi táwọn Fúlàní wà, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu wa. So à ń ràn yín lọ́wọ́ fún gbogbo iṣẹ́ tó yẹ kẹ́ ẹ máa ṣe nílé fáwọn agbésùmọ̀mí láti lè máa tú àṣírí wọn. So iṣẹ́ bí pé a jọ ń ṣiṣẹ́ papọ̀ náà ni fún pé kí ilẹ̀ kóòtù òjìrè kó lè ní òmìnira.
Sòkè wá ṣe àwa yẹn ló wá yẹ kẹ́ tó wá máa kọjú ìjà sí láti wá máa mú wa àbí láti máa arrest wa nígbà tí ìṣe wípé a bá àyàn jà. Tẹ́ bá wo gbogbo àwọn rally tá a ti ń ṣe, ẹ rí i pé kò sí ọjọ́ kan tí wọ́n dédé jáde wípé a tẹ ọmọ adìyẹ mọ́lẹ̀ àbí pé nǹkan kan ṣẹlẹ̀ níbi tá a ti lọ ṣe rally. Kò sírú ẹ̀, because bàbá wa Professor Banji Akíntóyè máa ń sọ sí wa létí ni, ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́dọ̀ fàjọgbọ́n o, pẹ̀lẹ́tù ní kẹjá fi ṣe o. Olóyè ọmọ Adéyẹmọ tún sọ fún wa wípé a ò gbọ́dọ̀ fàjọgbọ́n o, ẹ kò jẹ́ àtẹ̀lé ìlànà àti òfin eléyìí tí Nàìjíríà fún ara ẹ̀ fọwọ́ sí láti béèrè ẹ̀tọ́ wa. Sọ fún díẹ̀ yìí, ẹ̀yin agbófinró wa, bẹ̀yìn ni, a ò bá yín jà, a ò dẹ̀ ní bá yín jà. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín náà làwa náà ṣiṣẹ́ fún. Ẹ dákun, ẹ dábọ̀, gbogbo ohun tí ibikíbi tí Bishop Adésínà bá wà, ẹ bá wa fi nọ́mbà síta ká lè mọ bí arákùnrin yìí ṣe máa padà délé, àbí kẹ́ ẹ tiẹ̀ bá wa yọ̀ǹda ẹ̀ kẹ́ jẹ́ kó máa lọlé, because kì í ṣe Fúlàní bandit tí wọ́n ń pa àwọn èèyàn ní Kwara. Arákùnrin wa yóò gbé sùnmọ̀ wá, kò gbé sùnmọ̀ mí, kò sọ pé ó káwọn òun kọ́ ló kidnap nílé. So èmi believe pé ibi tá a wà ń sìn, bá a ṣe máa ṣe tí àwọn kidnapper yìí máa kúrò ní ilẹ̀ wa ló yẹ ká gbájúmọ́. Kì í ṣe àwa tá à ń pè fún ìdẹ̀ra tó dẹ̀ pẹ́ ẹnu wa náà lẹ ti ń gba information ló tún yẹ kẹ́ ẹ máa lé kiri. Abẹ̀yìn lórúkọ Olúwa, ẹ bá wa release arákùnrin yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Now, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ohun tó gbé wa wá ní dédé àsìkò yìí lórí ọ̀rọ̀ Bishop Adesina, láti àná ni a ò ti rí Bishop Adesina tí a dẹ̀ ń gbọ́ wípé wọ́n gbé wọn ní Nàìjíríà ni. Tí ẹ bá wo ohun tá à ń ṣe lọ́jọ́ ti tòní àti tá a ti ń ṣe bọ̀ láti ẹ̀yìn fún kó lè dáa fún gbogbo ọmọ Yorùbá ni. Àwa ò dúró nídúró pé àbàlújẹ́. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá nílé kẹ́yìn náà mọ̀ wípé púpọ̀ nínú àwọn ohun tó ń ṣẹlẹ̀, àwa là ń tàn mọ́lẹ̀ sí fún yín. A lot of things ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó yẹ pé máa ṣe lòkú òrùn tí wọn ò jẹ́ káwọn èèyàn mọ̀, nítorí pé kí ni wọ́n ti fẹ́ sọ ìlú yẹn, wọ́n ti fẹ́ sọ di ìlú àwọn agbésùmọ̀mí. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin tí ẹ wà behind ọ̀rọ̀ Bishop Adesina, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín o. Mo máa ń sọ kíní kan wípé kò ẹ̀ṣẹ̀ dìgbà tó bá kàn wá ká tó sọ̀rọ̀. Òun ló fi jẹ́ wípé kò sígbà tí mo bá gbọ́ wípé ó ṣẹlẹ̀ sí àwọn kan, èmi yìí máa ń dìde sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn èèyàn mi àtàwọn tájọ wà ń bìbà yìí, àkí sọ wípé a ò mọ àwọn tó ṣẹlẹ̀ sí rí. Tí ó bá sọ wípé a lè bára wa níbi tá a tún bára wa lọ́jọ́ ti tòní, a máa jiyàn. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀yin olórí agbófinró ìlú Nàìjíríà, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, ẹ bá wa release Bishop Adesina. Ẹni yìí ò bàlújẹ́, kò bá wọn dá sọ́wọ́ kankan, kò bá wọn ní kọ́lọ́fín kankan nínú. Tó bá sọ wípé jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ, òun lọ̀rọ̀ Bishop Adesina. Bishop Adesina bá wọn sí platform tó ti bí bú olóṣèlú àbí bú ẹnikẹ́ni. Ìdí tó máa fi wá gbé Bishop Adesina láti àná, ẹ tí ẹ wo tìyàwó, ẹ wo tọmọ, ẹ wo tẹbí tará, ẹ wo pé tí ẹni bá tiẹ̀ ní arúgbó sílé, ipò wo làwọn arúgbó yẹn fẹ́ wà? Ọmọ Nàìjíríà, gbogbo ohun táwa kan ń dábọ̀ nìyí o, pẹ̀lú ìdà burúkú tí wọ́n fi ń gúnyàn nínú Nàìjíríà. Èmi ò wá ní tí sọ̀rọ̀ jù báyìí ju wípé bí àwọn bàbá mi ti ṣe sọ ṣáájú wípé kẹjọọ ẹ bá wa release phone number. Ẹ̀yin èèyàn, ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa pín ètò yìí. Ibi tí Bishop Adesina bá wà láti àná ní ẹ̀yà pé mò ń lọ kábọ̀, tó dẹ̀ ní ohun tí wọ́n wá gbúròó ẹni ẹlẹ́ni mọ́ láti àná, gbogbo ìgbìyànjú láti wá wọn sọ́tún, láti wá wọn sósì, pàbó ni gbogbo ẹ̀ já sí. Gbogbo ibikíbi tí wọ́n bá wà, ẹ̀yin tó bá wà lákàtà wọn, ìbàjẹ́ DSS ní o, èmi ò tí sọ pé èèyàn kan ló gbé wọn o, ìbàjẹ́ DSS ní o, ìbàjẹ́ sójà ní o, ìbàjẹ́ EFCC ní o, ìbàjẹ́ ọlọ́pàá, ẹnikẹ́ni tí bá wù kó jẹ́, ẹjọ́ ẹ̀bẹ̀ lábẹ́. Ẹ wo títí àwọn arúgbó, ẹ tiẹ̀ bá wa release phone number, kápọ̀ tí ẹ̀ gbóhùn ẹni kámọ̀ pé ní wà lálàáfíà. Ibi tó yẹ ká kọjú sí lórílẹ̀‐èdè Nàìjíríà, a ti kọ ẹ̀yìn sí.
Ẹ̀bẹ̀ la bẹ̀ yín. Ẹ wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn nílùú Ìlọrin. Bí títí Ìbàràpá ṣe bẹ̀rẹ̀ náà nìyí tó fi ní pápadà débi tá a dé lọ́jọ́ ti tòní. Tí ẹ bá wá ń pariwo lọ́jọ́ tòní pé ọmọ Yorùbá ẹ jí, ẹ má sùn, kì í ṣe pé wọ́n ní kẹ́ jí kẹ́ bàlújẹ́. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ wípé ní àwọn ọmọ Yorùbá níbi tí wọ́n ti ń kọ́ra wọn ní bó ṣe máa ba ìlú jẹ́, àbí overthrow president, àbí gba ìjọba lọ́wọ́ àwọn tó láwọn làwọn níjọba nù Nàìjíríà. Bí kò ṣe pé bí ìyà ò ṣe ní jẹ ọmọ Yorùbá, bọ́mọ Yorùbá ò ṣe ní jì sí ọ̀fìn, òun ló jẹ́ àwọn ọmọ Yorùbá lógún. Bí ogun Nàìjíríà ò ṣe ní kó wa. So ẹ jọ̀ọ́, abẹ̀yìn arọ̀ yìí, gbogbo ẹ̀yin tí ẹ bá ní any information nípa Bishop Adesina, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa release ẹ̀ síta. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin agbófinró ìlú Nàìjíríà, ẹ̀bẹ̀ lábẹ́ yín, ọrùn yín ni Bishop Adesina wà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá àkànṣe sí, ẹ jẹ́ ká gbúròó ẹni yìí. Kẹ́ rántí wípé ẹni yìí níyàwó, wọ́n sì láwọn ọmọ sílé, wọ́n sì ní àwọn arúgbó sílé. Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀ o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
A wà nínú ewu tí ó ju ewu lọ, a wà nínú ìṣòro eléyìí tí a rò kàn pé ó lè kojú wa. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ìṣòro ọ̀hún ó ń bá wa fínra. Ọ̀kan nínú àwọn bàbá wa, òun náà ni wọ́n jáde láti àná eléyìí tí a ò sì rí wọn tí wọ́n padà wọlé títí dàkó tí à ń sọ̀rọ̀ yìí. Ọdún sì ni wọn, wọn ò kì í ṣe àìmọ̀ fún olóko. A sì ní pé gbogbo nǹkan tó ní kálukú wá ń ṣe, a gbọ́dọ̀ múra. Báwa yìí, èèyàn kan ló pè wọ́n pé òun ní ìpàdé tó ń fẹ́ ṣe pẹ̀lú wọn. Ẹni mímọ́ sì ní onítọ̀ ọ̀hún, wọ́n sì lọ bẹ̀. Àmọ́ nígbà tí wọ́n parí ìpàdé ọ̀hún, tí wọ́n ṣe tán, tí wọ́n ń padà sí ilé, òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, òun náà ni ọ̀dọ́mọ́ tí wọ́n mú sí padà wọlé. Wọ́n rò pé ó relé kò délé, orúkọ kò dóko, ó wá ń ti oko òrùkò dóko òrókò so. Olódùmarè kò ní kó jẹ́ ìpín tẹnì kọ̀ọ̀kan. Àmọ́ báyìí ó ti ń kàn wá, aburú ti ń kan àwa tá a sọ pé à ń jà fún ìran Yorùbá. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun náà ni ìṣẹ̀lẹ̀ náà kan ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ Yorùbá Wuyì. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀dọ̀ gbogbo wa nílé tó wá ṣẹlẹ̀ sínsìn, gbogbo wa la mọ ẹni tí a mọ̀ sí Bishop Adesina. Gbogbo wa la mọ akitiyan bàbá yìí, gbogbo wa la mọ ipa tí bàbá yìí ń kó nínú kí Yorùbá, nínú kí ìṣọ̀kan Yorùbá. Bàbá yìí nífẹ̀ẹ́ ìṣọ̀kan Yorùbá, ó sì ń dáàbò bo ìṣọ̀kan Yorùbá. Wọ́n jáde látànà, òun náà ni àárín wọn kí wọ́n padà wọlé títí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ìdí rẹ̀ yìí tí a ṣe ń polongo fún àwọn ẹ̀ṣọ́ aláàbò. Àwa mọ̀ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń jà fún ìjàngbara ilẹ̀ Yorùbá, a mọ̀ wípé bí onítọ̀hún bí ò bá sí lọ́gbà ẹ̀wọ̀n tí ó sì sínú sáré, dandan ni kó sátìpó lọ sí ìlú bòmíràn. Àwọn mọ̀ wípé ọ̀dọ̀ àwọn agbófinró òun náà ni wọ́n wà. Àwa ń fi àsìkò yìí bẹ̀ wọ́n pé ẹni yóò ṣẹ̀, wọn ò ní ẹ̀sùn kan tí wọ́n ṣe, wọn ò dáràn, bẹ́ẹ̀ ni wọn ò sì pààyàn. Ẹ̀tọ́ lábẹ́ òfin tí Nàìjíríà náà sáyẹ̀nsì ni pé oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti jà ní abẹ́ òfin fún òmìnira tara ẹ̀ níwọ̀nba ìgbà tó bá ti ń jà lọ́nà tó tọ́. Nígbà tí ẹni tó jẹ́ vice president tóun náà lọ ń polongo wípé kí wọ́n fún Palestine ní independent wọn, ìyẹn ní ìpàdé tó wáyé lọ́jọ́ mẹ́ta yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwa náà ṣe ń ṣe pé a lè jà fún self determination tá a bá ti follow the right procedure, lè tá a dẹ̀ ń follow, tá à ń tẹ̀lé. Mo rò pé eléyìí kò yẹ kí àwọn agbófinró, kò yẹ kí wọ́n máa dẹ ọdẹ nìkọ̀ọ̀kan nínú wa, nígbà tó jẹ́ wípé ẹ̀tọ́ àti tó yẹ ká ṣe àti tó yẹ ká tẹ̀lé àti ọ̀nà tó yẹ ká rìn láti jà á, òun náà là ń rìn. A kọjá yàrá wa, a ò dá wàhálà sílẹ̀. Arákùnrin yìí pé ó ń jà fún ìjàngbara, ìyẹn ò sọ wípé kẹ́ ẹ̀ deprive ẹ̀ láti move láti ibìkan síbì kejì, tàbí ká sọ wípé ó níbi tó gbọ́dọ̀ rìn dé, ó níbi tó gbọ́dọ̀ rìn sí. Èèyàn ṣe wá ń jáde nílé láàárọ̀ tó di pé àti padà wọlé wà lógun. Lẹ́yìn tá a ṣe ń bẹ gbogbo ẹ̀yin ìjọba, à ń bẹ ẹ̀yin ọ̀tọ̀kùnlú, à ń bẹ ẹ̀yin ọlọ́lá ìlú wípé ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, nítorí pé ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń dasọ̀. Gbogbo wa la mọ̀ Bishop Adesina. Màá fẹ́ ká bá mi gbé píkṣọ̀ wọn sí ojúmọ́ máwòrán yìí, kí ẹ̀yin tí ẹ mọ̀ wọ́n kẹ́ ẹ lè mọ̀ wọ́n wípé wọ́n ti di ẹni tá à ń wá báyìí o. A sì wá wọn fún ti kú, àwọn fún tààràn, à ń wá wọn kí wọ́n padà sílé, kí wọ́n padà sọ́dọ̀ ẹbí, kí wọ́n padà sọ́dọ̀ ará láyọ̀ àti àlàáfíà. Ohun tí à ń bẹ ìjọba àti àwọn agbófinró sí lélẹ́yìí.
Torí pé àwọn mọ̀ wípé ọ̀dọ̀ àwọn agbófinró ni wọ́n wà, torí ní dédé aago tí wọ́n jáde bí aago 6 ìjà alẹ́ àná ni wọ́n jáde. Mo sì rò wípé tí èèyàn bá jáde láago 6 alẹ́ àná tí ó sì padà wọlé tí tó fi di wákàtí ọ̀wọ̀ yìí, a ti fi ààyè ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́jú sílẹ̀ láti béèrè pé kí nìdí. Nígbó bí tá a sì ń dé lọ́dọ̀ àwọn ọlọ́pàá ni wọ́n sọ wípé àwọn ò rí wọn, àwọn ò rí wọn. Tí ìbá ti wá sàwọn ọlọ́pàá, gbogbo wa la mọ ọ̀nà tí àwọn agbófinró, yálà DSS ni o, yálà EFCC ni o, gbogbo wa la mọ ọ̀nà tí wọ́n máa ń gbà operate ní Nàìjíríà. Ìdí nìyí tá a ṣe gbà wípé bí ò bá sí lọ́dọ̀ àwọn ọlọ́pàá, dájúdájú ọ̀dọ̀ àwọn DSS tàbọ́dọ̀ àwọn EFCC, ọ̀dọ̀ wọn ni wọ́n wà. Àwa ń bẹ̀ wọ́n nítorí tọ́lọ́. Arákùnrin yóò ṣẹ̀, wọn ò dẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ kankan. Ẹ fún wọn ní fóònù wọn, jẹ́ kí wọ́n ráyè bá ẹbí àti ará wọn sọ̀rọ̀, ẹ kí wọ́n ráyè bá ọ̀rẹ́ sọ̀rọ̀, nítorí pé béèyàn ò bá ṣẹ̀ tẹ̀ kàdédé ń wo onítọ̀hún, dájúdájú ẹ̀yin náà ẹ ti ń tàpá sófin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ń wò òfin gan lọ́wọ́ ara yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìṣe tẹ́ ẹ ṣe ń kóyàn, ṣe tẹ́ ẹ ṣe ń múyàn kò yàtọ̀ sí àwọn tí wọ́n ń jìyàn gbé báyìí. Òun ló fi jẹ́ wípé àmọ́ ajínigbé, àmọ́ ọlọ́pàá, àmọ́ DSS. Àǹfààní wà fún ìjọba láti kọ lẹ́tà síyàn wípé a fẹ́ rí ọlọ́fíìsì wa, wá rí wa, tí onítọ̀hún ò sì ní yẹ ẹ́. Àmọ́ kéèyàn dédé máa rìn láàrin ọ̀nà, kẹ́ ẹ dédé dàgbò ẹ̀, kẹ́ ẹ máa sọ, kẹ́ ẹ máa dọdẹ, kẹ́ ẹ dédé gbé yìí, eléyìí gan ló ń fún àwọn ajínigbé ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti lo ẹ̀wù tàbí aṣọ àwọn agbófinró yìí láti fi ṣe ìjàmbá, láti fi ṣiṣẹ́ ibi. Olóbi jẹ́ pé ní pópó ojú ní pópó ọ̀nà Nàìjíríà lónìí, kò sí ẹni tó lè fọwọ́ sọ̀yà wípé bóun bá jáde òun ó padà wọlé, àfi tí Olódùmarè bá dá onítọ̀hún padà sílé láyọ̀ àti àlàáfíà lókù. Bàbá wa yìí olùsọ ni wọ́n tí wọ́n nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Kí wá ló wá dé tẹ́ ẹ wá gbé wọn, tẹ́ ẹ mú wọn nígbà tí wọn ò ṣẹ̀, tí ẹ sì bá ẹrù bí lọ́wọ́ wọn, tí ẹ sì bá ohun bí lọ́wọ́ wọn? Gbogbo ohun tí wọ́n ń ṣe náà ni pé wọ́n nífẹ̀ẹ́ ìran wọn, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Oòduà, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, wọ́n sì ní gbogbo agbára tí wọ́n ní láti rí i pé ìran Yorùbá wà ní ìṣọ̀kan. Mo rò pé eléyìí wọ́n ń ṣe lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ, láì fa wàhálà, láì bájọba jà, láì díjọba lọ́wọ́, láì ṣe nǹkan kan tó lè lòdì sí ètò ìjọba. Mi ò rò pé wá yẹ kí wọ́n wá di ẹni tí à ń wá láti bí láti àná. Olódùmarè àmọ̀ pé yóò fún wa rí. À ń rọ ẹ̀yin agbófinró wa pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa release nọ́mbà wọn, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ gbé wọn lọ, ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ẹ gbé wọn sí. Àti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí àwọn ará sọ̀rọ̀ kó tó di wípé a bọ́ síta àjáde báyìí. À ń tẹ̀lé òfin àti ìlànà eléyìí tí bàbá wa Bánjí Akíntóyè àtúnlẹ̀ Sunday Igboho tí wọ́n fún wa, òun náà là ń tẹ̀lé, tí a sì ń rọ ẹ̀yin agbófinró wọ̀nyí wípé ohun tá à ń ṣe yìí, ohun tá à ń jà fún yìí, ẹni tó ní ká yóò dáa kì í ṣe òun nìkan náà ni ó gbé, gbogbo wa lájọ gbé. Ẹ dákun, ẹ dábọ̀, ohun tá a jọ ń gbé, tá a jọ ń pè fún yìí, à ń pè fún ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tí ìjọba orílẹ̀-èdè àpapọ̀ tí wọ́n jọ fi lélẹ̀, tí Nàìjíríà náà dẹ̀ sáyẹ̀nsì, ọ̀nà náà là ń tọ̀. Tá a bá wá ń tọ̀ ọ́, mi ò rò pé ó yẹ kẹ́ ẹ tún wá dí wa lọ́wọ́. Tá a bá ń tọ̀ ọ́, mi ò rò pé ó yẹ kẹ́ ẹ tún wá sọ wá di ẹran àwásìn tó yẹ pé tá a bá ti wá jáde báyìí, ká máa wò lọ́tún, ká máa wò lósì ká tó wọlé ni. Ló à ń bẹ̀ yín nítorí tọlọ́run, a sì ń fi àsìkò yìí tún bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ nífẹ̀ẹ́ Yorùbá nation lọ́kàn, tẹ́ nífẹ̀ẹ́ Oòduà nation lọ́kàn, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlúùlú, ẹ bá wa dìde sọ̀rọ̀ yìí. Arákùnrin yìí ò gbọdọ̀ dẹni àwátì. Àwa mọ̀ wípé ọ̀dọ̀ àwọn agbófinró ni wọ́n wà, wọ́n sì kọ̀ láti jẹ́ kí wọ́n bá ẹbí àti ará wọn sọ̀rọ̀ láti bí ó lé ní wákàtí 16 tí wọ́n ti di ẹni tá à ń wá báyìí. Nígbà pé lágbára Ọlọ́run, Olódùmarè yóò fún wa rí, Olódùmarè yóò jẹ́ kí wọ́n padà sílé ní ayọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n à ń rọ àwọn agbófinró wa pé tẹ́ ẹ bá gbé èèyàn, ẹ sọ wípé ẹ ti gbé lágbájá báyìí, àwọn ẹbí àti àwọn ará àti àwa tá a jẹ́ olùfẹ́ wọn, ọkàn wa lè balẹ̀, a lè mọ̀ wípé ọ̀dọ̀ yìí náà wà. Ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe rìn wọn lánàá, kò sí ohun tó yẹ wípé kì í ṣe ọ̀dọ̀ àwọn agbófinró òun náà ni wọ́n wà. Ìdí nìyí tí a ṣe ń pariwo síta, ìdí nìyí tá a ṣe ń kìsà pé a rọ àwọn agbófinró wa kí wọ́n ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. A ṣe riot ń sìn, a protest, a ṣe anything, à ń polongo fún ìjàngbara àti gba ilẹ̀ Oòduà ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ bí wọ́n ṣe là kalẹ̀ fún wa, nítorí pé ọmọ Oòduà ni wá, ọmọ kóòtù òjíire ni wá, Ọmọlúàbí ni wá. Tá a bá wá ń ṣe nǹkan pẹ̀lú ọmọlúàbí, ẹ̀yin agbófinró wa náà, ẹ má lo agbára tí Ọlọ́run bá fún yín, ẹ má sì lò láti tán wá ń sùúrù, ẹ má sì lò láti rò wípé kí la á ṣe, torí pé n tá a jọ ń ṣe yìí, à ń ṣe ìgbésí ayé tí wọ́n lè dání, torí pé n tá à ń ṣe yìí yóò kẹ̀yìn náà, ẹ̀yin náà jọ jàǹfààní, ẹ̀yin náà jẹ́ ń bẹ̀, ẹ̀yin náà jàǹfààní ẹ̀. Látàrí ìdí èyí, ẹ má ṣe lo irinṣẹ́ tí àwọn ìjọba fún yín, ẹ má ṣe sílò lérí aráàlú, ẹ má ṣe sílò lórí ordinary civilian tí ò ní nǹkan kan tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Nígbà táwọn Fúlàní ń bẹnu gbó tẹ́ ẹ lọ bá wọn, Boko Haram ń pààyàn, ẹ lọ bẹ̀, fìgìláńtẹ Miyetti Allah wà ń bẹ̀, ẹ lọ bá wọn, wọ́n ń pààyàn ní Kwara, wọ́n ń pààyàn ní Ọdẹ́dá, ẹ lọ bẹ̀. Ẹlẹ́ni tó wá rọra rìn lọ jẹ́jẹ́ tó ń pè fún dídá Yorùbá Nation sílẹ̀, tó ń lọ tí ò síbọn, tí ò sádàá, tí ò sọkọ́ lọ́wọ́ ẹ̀, lẹ wá ń arrest. Eléyìí ò dáa o, eléyìí ò dáa tó, torí pé ohun tí ò dáa ò dáa, kò lórúkọ méjì, kò dáa náà ló ń jẹ́. Olódùmarè á ṣàánú fún wa o. Màá tún fẹ́ kí àwọn èèyàn wa tí wọ́n wà nílé, torí pé èmi nìkan kọ́ ni mo wà níbí, àwọn èèyàn wa pọ̀ tán wà ní orí ètò pẹ̀lú wa ní alẹ́ yìí láti sọ sí àwọn ọ̀rọ̀ yìí, nítorí pé eléyìí ó kàn wá gbọ̀ngbọ̀n, ó kàn wá gbọ̀ngbọ̀n bí ti Yorùbá Wuyì bó ṣe kàn wá náà léléyìí nígbà tí ẹ lọ jẹ Ọdẹ́dá, eléyìí tún rèé, ó tún kàn wá gbọ̀ngbọ̀n. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin ìjọba yìí, ẹ sinmi ẹ̀dọ̀, ẹ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Mo rò pé Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n dá padà fún àwọn èèyàn mi tí wọ́n wà nílé, kí àwọn náà kí wọ́n tún bá wa dá sí i, torí pé Yorùbá ní ìsìnwó ìwò ìwò, ohun tá a bá dìjọ wò báyìí, wọ́n ní gígùn òun náà ni ó máa ń gún. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire o, mo kí gbogbo ọmọ aládé, mo kí yín wípé ẹ kú ọ̀rọ̀ èèyàn, mo kí gbogbo Yorùbá World Media, mo kí chairman wa náà nínú ilé àti ọ̀wọ́n tí wọ́n kọ́ ti sọ̀rọ̀ síwájú. Bí mo ṣe bọ́ sórí ìkànnì, mo ṣáà rí pé wọ́n ń pe meeting ló jẹ́ kí n wọlé. Mo wá gbọ́ ibi tí bàbá ọmọ borí owó tí wọ́n ti ń sọ wípé Bishop Adésínà ńkọ́, wọ́n ti gbé wọn látàárọ̀, wọn ò mọbi tí wọ́n wà láti àná, wọn ò mọbi tí wọ́n wà. Ní agbára tí Ọlọ́run, Ọlọ́run ò ní fi wọ́n ṣe àwátì. Wíwá náà la máa rí wọn. Wọ́n ní wíwá ni obìnrin ń wá nǹkan ọbẹ̀. Àwa mọ̀ bóyá wọ́n tiẹ̀ ti wá gbọ́ níbi tí wọ́n wà, ṣé wọ́n ti kàn sílé ike báyìí ló wà, torí mi ò gbọ́ information yẹn dáadáa. Ṣé wọ́n ti níbi báyìí ni wọ́n wà ní ká lè mọ ibi tá a máa dojú ọ̀rọ̀ sí? Ṣé wọ́n ti mọ ibi tí wọ́n wà?
Wọn ò tí ì mọ bẹ́ẹ̀ mà, kò tí ì sẹ́ni tó mọ ibi tó wà láti àná yẹn.
Kò burú, gbogbo ibi tó bá wà, tí àwọn èèyàn bá wà, táwọn èèyàn bá mọ̀, Ọlọ́run ọba rí wọn o, torí àmọ́ ibi tí wọ́n wà báyìí. Tó bá wá jẹ́ pé ọwọ́ yìí ìjọba Nàìjíríà ló wà, nítorí pé ẹni tó wà lórí oyè nísìnyí ọmọ Yorùbá ni o. Àwọn tí wọ́n ń ṣe àkóso Èkó ọmọ Yorùbá ni, àbí kì í ṣe Èkó ló wà ní? Èkó ló ń gbé, àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Èkó ni wọ́n ń gbé.
Èkó ló ń gbé mà.
Ìlú Èkó ni wọ́n ti gbé wọn. Tó bá jẹ́ pé ọwọ́ yín ló wà, ẹ jẹ́ ká mọ̀, torí pé ẹni yóò ń ṣe èèyàn yẹpẹrẹ, ẹni tí ó nífẹ̀ẹ́ ìran ẹ̀ tó dẹ̀ ń gbé ìgbésẹ̀ kí ìran má jẹ ìran ẹ̀ ni. Tí ó bá wá wà lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba, ẹ jẹ́ kí wọ́n kàn sí àwọn ẹbí wọn. Ẹ lágbára Ọlọ́run, kò ní sí nǹkan tó máa ṣe wọ́n. Àti ìmọ̀bi tó wà, ṣùgbọ́n gbogbo ibi tó bá wà ní agbára Ọlọ́run, Ọlọ́run á bá wa wọn jáde.
Àmín o Jésù.
Nítorí pé èèyàn tí kì í rìnrìn kùnrin ni wọn, kó tó di pé ìyàwó wọn ké gbàǹjarè, ó mọ̀ wípé ọkọ wọn ò rìnrìn kùnrin. Wọ́n dẹ̀ lọ ti pe fóònù wọn bí mo ṣe ń gbọ́, wọ́n ní ó ti wà switched off. Ẹ̀ à á kọjú àdúrà sí wọn síbi tó bá a máa ṣàdúrà náà ni pé Ọlọ́run á jẹ́, Ọlọ́run á fi wọ́n ṣe àwárí lágbára Ọlọ́run. Bọ̀ tó bá jẹ́ pé ọwọ́ ọmọ ẹ̀yìn ìjọba àbí DSS ló bá gbé ọkùnrin yìí, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba, ẹ bá wa wò ó ṣe o. Wọn kì í ṣe oníjọ̀gbọ̀n èèyàn, wọn ò dẹ̀ kì í ṣe ẹni tó ń bá wa ṣe rálì gan, mi ò rí wọn bí rálì rí. A lè mọ nǹkan tó máa lọ́kùnrin yìí ṣe. Very gentleman, gentleman to a core ni wọ́n. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run bá ẹ bá wa gbé wọn sílẹ̀, àmọ́ nǹkan tí wọ́n ṣe. Ẹ jẹ́ kí wọ́n kàn sí àwọn fámìlì wọn kí ọkàn lè balẹ̀. Tó bá tiẹ̀ wá ní ẹ̀sùn tó ṣe, ẹ jẹ́ ká mọ̀. Torí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe mọ̀ wọ́n sí ẹni tí ó ń ṣe tí ò fẹ́ wàhálà, tó dẹ̀ ní ìfẹ́ ìran ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, nítorí tí Ọlọ́run bá bẹ̀ yín ní o, wọn ò ní bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ka. Ẹ bá wa gbé wọn sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n kàn sí àwọn ẹbí wọn. Àgbàdúrà kó jẹ́ àwọn ọ̀dọ́ wọn kidnapper ló máa bọ́ sí ṣá. Àgbàdúrà ẹ̀, Ọlọ́run á fi wọ́n ṣe àwárí lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ilé.
Tó bá jẹ́ pé wọ́n ó ní ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ni, tó bá lòdì lábẹ́ òfin, ẹ jẹ́ ká mọ̀, kí wọ́n wáyé pọ́n máa pè wọ́n lọ sílé ẹjọ́ ni, ká mọ̀, ká lè mọ̀ ìgbésẹ̀ tá a bá máa gbé lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n pé àṣe bá àṣe gbọ́ nípa wọn, tá a gbọ́ kankan nípa ibi tó wà, òun ṣe gbogbo wa ní kàyéfì, ó dẹ̀ kò fi ọkàn gbogbo wa balẹ̀. Tá a bá wá rí kí ìjọba gbégbèsè àbí kán bá kán ṣe kán jẹ́ ká mọ whereabout wọn, àwa náà ṣetán láti gbégbèsè o. Àwa náà ṣetán láti gbégbèsè because wọ́n ní abẹ́rẹ́ tó bá lókun dì í kò gbọ́dọ̀ di nǹkan àwátì. Ẹ mọ̀ pé bishop náà léyàn o, àjánu o. Tí tọ́rọ̀ bá ti rí bó ṣe rí, ó ní nǹkan tí èèyàn máa ń ṣe sí. Bẹ́ẹ̀ ni. So ẹ ṣé, mo dúpẹ́.
Mo kí gbogbo wa o, a kú ètò. Agbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ká fira wa ṣàwátì. Àdúrà gbogbo wa gbà á ṣàṣeyọrí. Ẹ jọ, gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá, mo kí gbogbo yín, ẹ̀yin tẹ́ wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin tẹ́ ẹ máa wò wá létà. Ẹ bá wa pín ètò yìí kó débi tó bá yẹ kó dé. Ẹ bá wa pín, ẹ jọ, torí Ọlọ́run, nítorí inú kẹ́ ẹ pín ló fi máa kan àwọn èèyàn tó yẹ kó kàn lára, la fi máa mọ ibi tá a gbé ń lọ. Tó àdúrà wa gbàdúrà ní tiwa. Lórí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lé lórí, Ọlọ́run kọ́lọ́run ṣàánú wa, torí ìrìn àjò wa ní ilẹ̀ Nàìjíríà tá a wà yìí, kọ́lọ́run jẹ́ kí ààbò rẹ̀ kó dájú lórí wa ni. A wá bẹ̀ gbogbo àwọn èèyàn tó bá jẹ́ wípé ọ̀dọ̀ àwọn aláṣẹ ló bá wà, gẹ́gẹ́ bíi pé bóyá ká sọ pé bóyá àwọn DSS ni, àbí ọlọ́pàá ni, àbí sójà ni bàbá yìí bá ló bá kángun sí, á bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run, àfọlódùmarè bẹ̀ wọ́n, kán jẹ́ ká tètè mọ̀, kán bá wa gbé bàbá yìí sílẹ̀. Torí gẹ́gẹ́ bí àwọn èèyàn mi ṣe sọ, ìjọ́ tí èmi ti mọ bàbá yìí, kì í ṣe ẹni tó jẹ́ aláàpọn tàbí tó jẹ́ nìkan tó ń yára sọ̀rọ̀ síyàn ká bá sọ pé bóyá àbí wọ́n jà ni, àbí wọ́n ṣe nǹkan kan ni. No, kò rí bẹ́ẹ̀. Ibikíbi tán bá tiẹ̀ dẹ̀ wà, kí wọ́n bá wa sọ̀rọ̀ sílé, kán jẹ́ ká mọ ibi tí wọ́n wà, ká lè mọ nǹkan tá a fẹ́ ṣe. Ọlọ́run Olódùmarè àjẹ́ á rí wọn, Ọlọ́run á ṣe wọ́n rírí lágbára Ọlọ́run, àní fi wọ́n ṣàwátì o. Ojú òdẹ̀ ní ti gbogbo wa. Nídìí èyí, ẹ jọ̀ọ́, gbogbo àwa èèyàn wa tá a jọ wà ní Nàìjíríà, ẹ jẹ́ ká ṣọ́ra wa o. Wọ́n ń wò wá o, gẹ́gẹ́ bí àṣà ẹnìkan á lójú gbogbo ló ń wò wá. Agbára Ọlọ́run, ojú ibi nínú ayé gbogbo wa, Ọlọ́run á bá wa fọ́ dànù. Àdúrà wa gbà, ojú òní tì wá o. Gbogbo wa pátá, àtẹ̀yin tẹ́ wà lókèèrè àti gbogbo àwa tá a jọ wà ní Nàìjíríà, ààbò Ọlọ́run á dájú lórí wa, àní fẹ́ra wa ṣàwátì o. Ẹ ṣé, mo kí gbogbo ilé o. Mo dá padà sọ́dọ̀ yín, olóòtú.
Ẹ ṣé gan. Kí kó tó di pé máa pe Comrade Omeyo, our youth leader, national leader ní home base yẹn nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí a sáré wo fídíò yìí kí ó lè yé gbogbo wa nǹkan tí bàbá wa Bishop Adesina tí wọ́n ń jà fún, tí wọ́n ń clamor fún, tó wá di oní gbígbé ni ní ojú títì bíi kidnapping ni. Tó bá wá jẹ́ ọwọ́ ìjọba ni ó wà, à ń fi àsìkò a fi ń sọ fún ìjọba gẹ́gẹ́ bí brother mi Yorùbá ṣe sọ, tẹ bá tá sí wa, wa náà máa tá sí yín. Bẹ́ẹ̀ ló ṣe máa ń rí ní ọ̀dọ̀ tiwa, nítorí pé à ń ṣe jẹ́jẹ́, à ń follow òfin àti ìlànà tí gbogbo ìjọba àgbáyé tí wọ́n fọwọ́ sí, which is self-determination, and it is our right. So ní ìdí èyí, ẹ jẹ́ ká wo fọ́nrán yẹn kí ẹ lè mọ̀ pé àwọn tí wọ́n amalgamate wa papọ̀ yìí náà ti ń clamor fún pé ẹ jẹ́ kí Yorùbá Nation. Àwọn Haúsá ni o, wọ́n ń sọ fún àwọn ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́, wọ́n ń sọ fún pé ẹ jẹ́ kí Yorùbá Nation máa lọ. Haúsá leléyìí o. Ẹ jẹ́ ká wo fọ́nrán yẹn kó má dàbí pé à ń fi ẹnu la. Ẹ jẹ́ ká sáré wò.
To address this very factor, and I'm not cursing this country, to see the promised land will be a very, very big problem for us. Therefore, it is up to not just government, but people within The society to have a rethink about this Cain and Abel situation in which we found ourselves. You can never achieve or address the issues of insecurity for as long as there's an absence of national cohesion.
There has been this call for restructuring. But for the North now, if I were to speak for the North, I would not speak for restructuring. I would think of giving people what they want. Yoruba nation want Oduduwa Republic. In the name of God, give them Oduduwa Republic. This is 21st century. We have a right to choice. Biafra wants Biafra. Give them Biafra. Give every other nationality what they need. Because as far as I know, the relationship is sour. There is geometrical increase in suspicion across all expressions. The trust is not there. Suspicion is not there. And people want to develop at their own speed. If you want to go at the speed of rocket, please, you should be allowed to go at the speed of rocket. If you want to go at the speed of snail, go at the speed of the snail at your own peril, at the consequences coming to you. But for now, if anybody is thinking that physical federalism is the solution to Nigeria, he is not even understanding the geography, not understanding the history, not understanding the mathematics, not even aware of geometry and the geometrical implication of what they are asking about physical federalism. What we should have is we should have sub-nations among Nigeria. Let every tribe, let every region get what it wants. Short of this, our children, our grandchildren will
Without us being able to address this very factor, and I'm not cursing this country, to see the promised land will
1914 amalgamation ó ti expire, ó ti expire. Òun ni bàbá wa Adésínà yìí náà ń jà fún, tí wọ́n lè ń ṣe kíni, tí wọ́n ń sapá àwọn gbogbo ìmọ̀ tí Ọlọ́run fún wọn. A ní àwọn tí wọ́n ní ìmọ̀ láti gbà wá kúrò nínú oko ẹrú tí ìran Yorùbá wà yìí, tí wọ́n lo ìmọ̀ tí Ọlọ́run fi jogún fún wọn yẹn tán lò fún ìran wọn. Wọ́n ń lò láti máa fi ṣe kíni, láti máa fi ní ìran Yorùbá lára ni. Ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní ta àwọn ọmọ wọn nísìnyí sí òkè òkun pé kí ni àǹfààní ọmọ táwọn bí sílẹ̀ ilẹ̀ Nàìjíríà yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta ọmọ sí Afghanistan. Ẹ kàn imagine orúkọ ìlú yẹn. So therefore, ẹ jẹ́ kí n pe Comrade Omeyo, báwo ló ṣe rí lọ́dọ̀ yín, àti pé kí ni ẹ fi ẹ̀dùn ọkàn yín ẹ fi wọ́n lórí gbígbé àbí lórí wíwá tí à ń wá ọ̀gbẹ́ni bàbá wa Bishop Adesina? Ẹ bá wa gbóhùn sókè látọ̀dọ̀ yín, Comrade Omeyo.
Yeah, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo atẹ́ ń gbọ́ mi káàkiri àgbálá ayé. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn media pátápátá tí a jọ wà ní orí ètò lénìí. Bẹ́ẹ̀ náà ni mo kí chairman wa. Mo wá kí bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lórí wa, ẹ kó wa jẹ̀pẹ́. Kò sí ọ̀rọ̀ tí ó pọ̀ tá a máa sọ náà ju wípé wọ́n máa sọ nǹkan pé ọ̀rọ̀ pọ̀ kágbọ̀n, wọn lẹ́jọ́ ló máa ń padà gbé lọ àbí rọ́ngbà mi. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún ìjọba Nàìjíríà, torí pé àti lè sọ pé àwọn ni bẹ́ẹ̀ là lè sọ pé àwọn kọ́ bọ̀, mo fẹ́ kí ẹ mọ̀ wípé ọ̀rọ̀ nǹkan tá à ń ṣe yìí, wọ́n ní wáyà bẹ́lẹ̀ ó béèrè òun ni wípé wọ́n ní ẹ lè pa ẹni tó jẹ́ pé Ọlọ́run rán níṣẹ́, ṣùgbọ́n ẹ lè pa iṣẹ́ tó rán, torí pé wáyé ní pé ó ti jíṣẹ́ yẹn already. Náà nǹkan tí mo wá fẹ́ sọ fún gbogbo ìjọba àgbáyé, especially ti Nàìjíríà, ni wípé àwa sọ fún yín pé bàbá wa tí à ń wá yìí tó jẹ́ bàbá wa Bishop Adésínà, ẹni tó yẹ pé wọ́n follow ìlànà nínú òfin, torí pé nǹkan tí bàbá wa Emeritus Professor Banji Akíntóyè tí wọ́n ní ká máa ṣe, wọ́n ní pé ká máa fi ohùn wa ká fi máa sọ nǹkan tá a bá fẹ́ fún ìjọba àgbáyé àti ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni nípa tí kíkọ àbí anyhow tá a bá mọ̀ pa lè ṣe, ṣùgbọ́n ká má dá wàhálà sílẹ̀. Nǹkan tí wọ́n sọ fún àwọn àtàjọ́ ọ̀dọ́ nìyẹn. Ṣùgbọ́n tí ó wá dàbẹ́ pé tá a bá padà wá fi imú fílẹ̀ dáadáa, tí a padà rí wípé ọ̀dọ̀ àwọn DSS ní bàbá wa yìí wà, ẹ fẹ́ force àwa ọ̀dọ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe. Ẹ rí pé tó bá sọ̀rọ̀ nípa gbogbo àwọn ẹlẹ́yà, gbogbo àwọn ẹ̀yà tó wà káàkiri gbogbo ní Nàìjíríà, we have over 520 different languages, meaning that different language, different culture, And different heritage, ká ló bẹ́ẹ̀. But however, tẹ́ bá ní gbogbo àwọn tó jẹ́ àwọn ẹ̀yà yìí, ẹ rí pé ẹ̀yà Yorùbá nìkan, àwọn nìkan ni wọ́n ń ṣe ọ̀nà ní nǹkan tó dàbí ẹ pé tó lọ sí ọ̀nà òfin, tó ń ṣe pé ó lòdì sí òfin. Thank you, yeah. Tó ń ṣe pé ó lòdì sí òfin. So tó bá ti wá rí bẹ́ẹ̀, tẹ́ bá wá force àwa tá jẹ́, wọ́n ní wèrè sùn wèrè sùn, tẹ́ bá sún wèrè kan ògiri, tó bá wá dé ògiri mọ́ padà yíjú ni o. À ń sọ tó bá di ní ìsìn àti wò ó ti pé ọjọ́ kan tá a ti ń wá wọn. A tún wá nígbà tó bá tún di ní ọ̀la, a tún wò bẹ́ẹ̀. Tó bá máa fi di bí àpọ̀ la ẹ̀ tílẹ̀ máa ṣú ní ọ̀la, tí a bá rí bàbá wa Adésínà àbí tá a gbọ́ ẹni látọ̀dọ̀ wọn, ẹ máa force gbogbo àwa ọ̀dọ́ ká jáde. Àwa ní jáde ní gbogbo bí a state Èkó bẹ́ẹ̀ là ń bọ̀. Ṣó ti yé? Torí pé wáì ní pé nǹkan tó bá wá padà wá ṣẹlẹ̀ kó wá ṣẹlẹ̀, torí pé ẹ à ń ṣe níṣe tó dàbẹ́ pé a fẹ́ máa follow ọ̀nà òfin, ṣùgbọ́n wá dàbẹ́ pé wọ́n á rí wa gẹ́gẹ́ bí pé àwọn ilé ọ̀dẹ̀ ni wọ́n, ẹ wọn ò lè ṣe ọkọ inú nìkan lọ́ní. Ẹ ó wá dàbẹ́ bí kí gbogbo ẹ̀ tún wá kó wá kú wá rúgbó. So à ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọ̀dọ́ wa, à ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọ̀dọ́ wa, ẹ jẹ́ ká gbáradì, ẹ jẹ́ ká gbáradì. Ẹ dẹ̀ kó lúkálukú lọ jẹ paracetamol dáadáa, ẹ lọ jẹ paracetamol dáadáa, torí pé ó dàbẹ́ pé àwọn ìjọba Nàìjíríà wọ́n ti ń wá wèrè, wọ́n dẹ̀ máa rí wèrè, torí pé àbọ̀rọ̀ máa sọ pé ẹjọ́ ẹ kinní kan, ó dàbẹ́ pé ẹ̀rí ìwé agbéṣe ọ̀dẹ̀ ni wá. Àwa sọ fún yín pé à ń ṣọ̀dẹ̀. Tó bá máa ṣẹlẹ̀ kókó ya ṣẹlẹ̀, kí gbogbo ẹ̀kú ya rúgbó, torí pé gbogbo àgbáyé mọ̀ wípé àwa tá a jẹ́ Oòduà nation, however bí Yorùbá nation, wọ́n mọ̀ pé gbogbo ọ̀nà láti gbà tó yẹ pé ó jẹ́ ọ̀nà tó dàbẹ́ pé ó bọ́ sí ọ̀nà òfin. Ṣé nípa ti ìwé kíkọ la fẹ́ sọ ni? Ṣé nípa bí abẹ́ ká fi ònú wa hàn fún gbogbo ìjọba pé àwọn àgbáyé pé nǹkan báyìí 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 là ń face? Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Kwara, inú mi dùn pẹ̀lú nǹkan tí mànú Fúlàní yìí sọ, bóyá Fúlàní àbáwúsá ever, ó sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé ayé tá ti wà á sí láyé ojú dúdú mọ̀ náà tẹ máa ní pé dandandandan gbọ́dọ̀ wà papọ̀? Báwo ni ẹ̀yà oríṣiríṣi ìjọba wà papọ̀ tẹ̀lé bí pé ìbáṣepọ̀ máa dán mọ́rán? Ìgbà tí Buhari máa ṣe tiẹ̀, ó ṣe tiẹ̀ pẹ̀lú àwọn tiẹ̀ ni. Ìgbà tí bàbá Tinubu máa ṣe tiwọn, wọ́n ṣe tiwọn pẹ̀lú àwọn tiwọn. However, gbogbo alamọ̀ pọ̀ òfin tí wọ́n lò Nàìjíríà, òfin Fúlàní ni. Tó dẹ̀ gbogbo àwọn adájọ́ tó wà Nàìjíríà mọ̀ pé kò sí bọ́ ifẹ́ sọ, wọ́n mọ̀ pé òfin Fúlàní ni. Tó bá ti wá rí bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá wá lo òfin Fúlàní lórí gbogbo ẹ̀yà tó pọ̀ tó fẹ́ tó over 520 different languages, different ni o, kò ṣe bí abẹ́kọ̀ náà ni wọ́n o. Ẹ kẹ́ mọ̀ pé kò lè rọgbọ náà. Ẹ jẹ́ kó olúkálukú padà sáàyè ẹ̀, ká lọ máa tún ìlú wa ṣe. Ẹni tó wá máa rákòrò kó máa rákòrò nínú ìlú ẹ̀. Ẹni tó wá máa sọ pé fẹ́ sọ pé òun fẹ́ fi jet kó fi fò, ẹ jẹ́ kó fò. Gbogbo ètò dàbẹ̀ pé à ń fẹ́ sọ pé a fẹ́ ṣe báyìí, sọ ma ní pé kò lè ṣe, kò possible, kò possible, because àjọ ń ṣèkan náà. Ìwà tí Yorùbá ní kọ́ ni Ìgbò ní, ìwà tí Ìgbò ní kọ́ ni Haúsá ní, ìwà tí Haúsá ní kọ́ ni Fúlàní ní. Kò possible. Tẹ bá nígbà fẹ́ kó wọn papọ̀ ní tipátipá nítorí resources tẹ́yìn benefit, ẹ fẹ́ dá wèrè sí, ẹ fẹ́ dá wàhálà sílẹ̀ ni. Tẹ bá dẹ̀ máa rí wàhálà yẹn, ẹni tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú. Ọlọ́run, anybody ò bẹ̀rù, because olúkálukú kan ti kú already sílẹ̀. Ṣé tó ti kú already, tó ti kú sáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé yẹn lọ́wọ́ ló fẹ́ bẹ̀rù pé ẹni ti fẹ́ ṣẹlẹ̀ ni? Ṣó ti yé yín bẹ̀yẹn? Ẹ wá wò bára ṣe fẹ́ rogùn, bára ṣe fẹ́ rẹ̀ jìyẹ. Nǹkan tá a máa sọ nìyẹn o. Ẹ fún yín ní ẹni tí lọ ọ̀la tábà tí wàá gbọ́ ẹni títí, because à ń gbọ́n pé gbogbo bó ṣe ń try láti track device yẹn, on on, on off, on on, on off. Assume wípé ó lè possible kó dàbẹ́ pé bóyá àwọn agbésùmọ̀ọ́ní tó dàbí ẹ́ pọ́n fẹ́ try láti bá yàwó sọ̀rọ̀, yàwó dẹ̀ ní pé wọn ò tí ì pè àwọn láti lè béèrè pé báwo ni àbáwọn nídìí nǹkan báyìí. Tí yàwó bá ti wà confirm ẹ̀ automatically, bóyá DSS ni. Inú mi dẹ́dùn pé lórí DSS kan sọ, wọ́n ní pé kólúkálukú lọ protect ara wọn. DSS kọ́ mọ̀ pé Nàìjíríà òun ò lè protect Nàìjíríà, bọ̀ tó bá dàbẹ́ pé rí pé wọ́n ń ṣọ́ àwọn kan mú, wọ́n ń ṣọ́ àwọn kan mú, kò sọ́wọ́ àwọn tó wà ń bẹ̀ jọ̀wọ́ àwọn Fúlàní lọ àtàwọn tó jẹ́ àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ káàárọ̀ òjìrè. À ń sọ eléyìí fún gbogbo àgbáyé pé àwa ti ní sùúrù tó o, a ti follow àmọ̀ràn àwọn bàbá wa tó o, ṣùgbọ́n dàbẹ́ pé wọ́n ti wá ń wọ àwọn káàárọ̀ àwọn tájọ́ ọmọ Yorùbá gẹ́gẹ́ bí pé ọ̀dẹ̀ ni wọ́n, ẹnu nìkan lọ́kọ̀ ní. Ṣùgbọ́n a máa sọ fún yín pé tá a bá ètè rí èsì pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a máa jáde fún protest o. A máa jẹ́ protest lélẹ́lẹ́, òun ṣe rally o, protest ni o. Nǹkan tó wà máa dà ní kó dà o. Èkó ẹ̀dá láti máa wọlé sí. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Àrólé Bàbá 1010 ló ń sọ̀rọ̀ o, Olúmọ Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè. Mo kí gbogbo wa nínú ilé, mo kí gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrè jákèjádò àgbálá ayé. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n ní àwọn làádẹ́ẹ̀dẹ́, ṣùgbọ́n lọ́wọ́ lọ́wọ́ tá a wà yìí, ojú là mú tó. Mo fẹ́ ṣe àlọ́ fún gbogbo ẹ̀yin agbófinró wa ní ilẹ̀ kóòtù òjìrè. Tí ẹ bá wò wá dáadáa láwa tá à ń jàjàǹgbara yìí, ẹ rí i pé tán bá sọ pé Yorùbá ọmọlúàbí ni wá, ẹ rí i pé àwa tá a gbé ìjàǹgbara yìí lọ́wọ́ gangan là ń practice ọmọlúàbí yẹn tá a fi ń hàn gbogbo àgbáyé pé bá a ṣe jẹ́rìí. Tẹ́yìn náà bá wo bí gbogbo nǹkan ṣe lọ nínú ìjàǹgbara lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá wò sọ́tún, tẹ́ bá wò sósì, láwa tá a jọ ń ja ìjàǹgbara, ẹ rí i pé àwa tí a jẹ́ Yorùbá tá a jọ mọ Oòduà, ẹ rí i pé ìjàǹgbara tiwa ó lọ nítùbí ìnùbí, tó jẹ́ pé tá a bá rọ́lọ́pàá, ọ̀rẹ́ wa ni, tá a bá rí sójà, àjọ rẹ́rìn síra wa ni. Kódà àwọn olóṣèlú, gbogbo wọn la jọ ń ṣe, tá a jọ ń sọ̀rọ̀, tá a jọ ń ta a kó wọn ní papá mọ́ra. Ṣùgbọ́n ohun tá à ń fẹ́ yẹn là ń béèrè pé a fẹ́ dá dúró, torí pé ìyà yìí ti pọ̀ jù. Tẹ́ bá dẹ̀ wo bàbá wa eléyìí, bàbá wa tá à ń sọ̀rọ̀ nípa wọn pé a ò rí wọn láti alẹ́ àná yìí, ẹ rí i pé bàbá yìí náà, ọmọlúàbí ni wọ́n fi ń ṣe ìjàǹgbara tiwọn, tí a dẹ̀ ń lọ jẹ́jẹ́ ara wa, tí a ò bẹ́nikẹ́ni jà.
Mi ò ní nǹkan púpọ̀ tí mo fẹ́ sọ náà, nítorí ẹ̀yin àgbà náà lẹ ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Ju wípé kí wọ́n jọ̀ọ́, ọ̀rọ̀ ni wọ́n ti gbọ́ lẹ́nu ọ̀tún, wọ́n ti gbọ́ lẹ́nu òsì, wọ́n ti gbọ́ lẹ́nu àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Kí wọ́n jọ, ibikíbi tí bíṣọ̀bù bá wà, kí wọ́n bá wa fi wọ́n sílẹ̀, kí wọ́n jẹ́ kí àwọn èèyàn mọ ibi tí wọ́n wà, kí ọkàn wa lè balẹ̀. Nítorí pé kí ni ẹni yóò ń ṣe ẹni tí nǹkan kan tiẹ̀ gbọ́dọ̀ ṣe ní ilẹ̀ Yorùbá, èèyàn tí ò fẹ́ kíyà kó jẹ ọmọ Yorùbá ni. Bí wọn ṣe wá fẹ́ kíyà kó jẹ ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni wọn ò kọjá àyè wọn. Wọ́n dúró sórí òtítọ́, wọ́n gbé òtítọ́ dání, wọ́n rìn lọ́nà tó tọ́ tó yẹ. Irú èèyàn báyìí kò wá yẹ kó jẹ́ wípé òun ni èèrà tiẹ̀ máa rìn nínú Nàìjíríà. Kí ìjọba jọ, àwa ò fẹ́ fa violence, nítorí Islam àtúndà àwọn ọmọ Sunday Igboho. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ọmọ Sunday Igboho, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ Sunday Igboho, ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá ni. Kí wọ́n bá wa fi bíṣọ̀bù sílẹ̀ ibikíbi tó bá wà. Ìbá ìdánwò àwọn agbésùmọ̀mí ni, kí ìjọba tètè ya máa láti wọn, nítorí àwọn agbésùmọ̀mí ní àwọn informant nínú ìjọba olóṣèlú Nàìjíríà. Mi ò sọ́rì láti sọ, nítorí tí wọn ò bá ní informant láàrin wọn ni àwọn olóṣèlú Nàìjíríà ò ní máa pe peace meeting pẹ̀lú àwọn ọ̀daràn apààyàn, kẹwàá máa fìyà jẹ aláìṣẹ̀. Àwọn tí wọ́n pe peace meeting pẹ̀lú, tí wọ́n kó àwọn nǹkan olóró burúkú wá sí ibi peace meeting, tí ìjọba ò rí kankan ṣe sí wọn. Ṣé ìjọba ká ìbọn mọ́ Sunday Igboho lọ́wọ́? Sunday Igboho ò gbé ìbọn sílé. Ẹ wo bó ṣe fẹ́ẹ̀mù bàbá yẹn, ẹ wo ohun tó ṣe fún Adéyẹmọ. Wọn ò pe peace meeting pókè àti understand àwọn agbésùmọ̀mí tó ń da ìlú rú nì, àwọn yìí la máa dín pẹ̀lú, kó fi ọmọ ọlọ́mọ sílẹ̀, kó fi bàbá bàbá sílẹ̀. Sunday Igboho ni wọ́n ranjú mọ́, Sunday Igboho ni wọ́n lé kúrò lù ú. Kidnapper wá dẹni tó ń gun ọ̀kadà, tó rìn, tó yan fada nínú Nàìjíríà. Ó túmọ̀ sí wípé àwọn àtolóṣèlú Nàìjíríà ni wọ́n jọ ń ṣiṣẹ́, wọ́n jọ ń rule country yẹn ni. So kí wọ́n jọ torí tọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ìjọba Nàìjíríà, ẹ̀bẹ̀lẹ̀ abẹ̀yìn, ẹ bá wa wá Bishop Adésínà, ẹ bá wa wá wọn síta, ẹ bá wa yọ̀ǹda wọn, ẹ bá wa yọ̀ǹda wọn o. Wọ́n ti ní ẹni tí yóò bá ti lè bá jẹ̀yọ́ máa fà á lọ́nà lọ́wọ́. Àwọn ò ní nǹkan tá a fẹ́ fi bá ìjọba Nàìjíríà jà, a ní nǹkan tá a fẹ́ fi bá àwọn agbésùmọ̀mí jà, nítorí wọ́n gba ransom, wọ́n tún fi ra weapons. Ṣe báwọn kan ni wọ́n ṣe kò kárí àlùbàlà bó ṣe ń kó weapon wọlé sínú Nàìjíríà? Àbáwọn kankan ni wọ́n ṣiṣẹ́ yẹn? Ṣe báwọn kan ni wọ́n ṣe agbódegbà fún wọn? Gumi ló wà bẹ́ẹ̀ tó rìn tó yan falala nínú Nàìjíríà. Kí ni Nàìjíríà gọọmẹ̀ntì ṣe fún Gumi? Kí ni wọ́n ṣe fún Gumi? Gbogbo ọmọ Yorùbá tàtà, Ṣé gbogbo ọmọ sọ wípé àmọ́ tábà tiẹ̀ mọ ọ̀daràn mímọ́ nínú Nàìjíríà yẹn, a sì mọ Gumi. Gumi táwọn orílẹ̀-èdè míì kan reject, wọ́n reject ẹ̀ ní Saudi nítorí wọ́n ti mọ̀ wípé irinṣẹ́ burúkú ni, ẹni bí èèyàn ní, ìka èèyàn ní, agbódegbà ní fún àwọn ìka apààyàn tó terrorize ìlú. Ṣùgbọ́n nínú Nàìjíríà, apàṣẹ ni ọba ní nínú Nàìjíríà. Nàìjíríà gọọmenti ò rí kankan ṣe fún. So àwọn ọba yín jà o, a ti fọ̀rọ̀ yín mọ́ lọ́wọ́ gbogbo èèyàn lórí Nàìjíríà. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, nítorí wọ́n lé ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà kó lè jẹ́ arọ́nà lọ. Mi ò bú yí o, ọ̀rọ̀ Yorùbá ni mo yá lò ó. Ẹ̀bẹ̀ là ń bẹ òṣìkà kó jẹ́ arọ́nà lọ. So ẹ jọ̀ọ́, ẹ bá wa release Bishop Adésínà. Ẹ ó wá jẹ́ kàtà yẹn amòfin Nàìjíríà ni bàbá yìí wà, kò tún wá ń ṣe àkàtà yín. Ẹ bá wa wá wọ síta. Bí wọn ò bá sí lákàtà yín, ẹ tètè pẹ́ra yín níbi tẹ́ bá máa ti gbọ́. Ẹ tètè wá wọ̀rọ̀ kọ̀ ṣàdá. Ẹ tètè pẹ́ra yín lórí aago. Ẹ tètè àláti ara yín kẹ́ fi bíṣọ̀bù sílẹ̀ o. Ẹ fi bíṣọ̀bù sílẹ̀ o. Èèrà ò gbọ́dọ̀ rí bíṣọ̀bù, nǹkan kò gbọ́dọ̀ ṣe é. Bíṣọ̀bù tẹ̀yìn kàn fi ojú yẹpẹrẹ wò, ẹ mọ̀ wípé gbogbo ọmọ Yorùbá tẹ́ẹ̀kọ̀ tẹ́lẹ̀ ní tú wọn sílẹ̀ nínú ìgbèkùn burúkú tẹ̀sán wọn mọ́ nínú Nàìjíríà, ẹ mọ̀ pé títẹ́ni ni wọ́n ṣe. Wọ́n á dìde tán lógúnlógún, wọ́n á dìde tán lọ́gbọ̀lọ́gbọ̀. Eléyìí ò ṣọ̀rọ̀ Sunday Igboho, kò sí nǹkan tó kọ Sunday Igboho kọ̀rọ̀ tó wà ńlẹ̀. Ẹ fi bíṣọ̀bù sílẹ̀. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun bàbá mi.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ní ẹnu obìnrin takuntakun Lady K láti ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá àtàtà. Gẹ́gẹ́ bó ṣe sọ fún yín, bíṣọ̀bù kì í ṣe anyhow person nínú ìrìn àjò Yorùbá Nation tí a kò lè dédé wá tì. Kò wá ṣe bíṣọ̀bù nìkan, gbogbo àwa tí à ń jìjàgbara àti àwọn jagunjagun wa ní o, àti àwọn tán wà ní tí ẹ̀tẹ̀ rírí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n nítorí pé citizen Yorùbá Nation ni wọ́n. A dẹ̀ ti ṣe kí ni, a ti à ń clamor, a dẹ̀ ń sọ fún pé a fẹ́ ìgbéyàwó tí Lord Lugard fi by force fi so wá pọ̀, tá dẹ̀ manage fún good 100 years, ó ti wá sú wa. Kò wá yẹ kó wá jẹ́ pé lè fẹ́ máa fi san fún àwa ìran Yorùbá. A sọ pé ẹ̀yin ìjọba o, ìjọba tí ẹ bá fẹ́ kí àwa ọmọ Yorùbá ká change ẹ̀ fún yín, ẹ jẹ́ kí n lo wọ́ọ̀dù yẹn, ẹ tètè ṣe kí ni, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní tẹ bọ́tìn sí ibikíbi tí wọ́n bá wà. Tó bá jẹ́ wípé abẹ́ akátá yín náà ni wọ́n wà, ẹ jẹ́ kí wọ́n pe lé, ẹ jẹ́ kí wọ́n pe ìyàwó, at least ká tẹ̀ mọ̀ pé á gbóhùn wọn. Ìyẹn nìkan tí à ń sọ ní àṣálẹ́ yìí, nítorí pé àti 10 o'clock ní àárọ̀ kùtùkùtù ní àná ni wọ́n ti jáde, wọ́n dẹ̀ padà sí, wọ́n pé kọ́ padà sílé, òun ni àwa wọn tí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé nílẹ̀ Yorùbá ó tún yẹ kírú eléyìí máa ṣẹlẹ̀? Ní ìlú Èkó gangan ló ti ṣẹlẹ̀, ní ìlú Èkó. So therefore, ẹ jẹ́ kí n pe Ìmọ́lẹ̀ Yorùbá káwọn náà kọ gbóhùn sókè kó tó di pé a máa play fọ́nrán kan tí òun náà tó ń já wìnìwìnì, tó jẹ́ pé ẹni tó yẹ pé òun náà ti rí nǹkan tó ń pè ní kí àwọn agbésùmọ̀mí kan jíyàn gbé, ìyẹn brother wa Ọ̀jájúní. Á play audio wọn kẹ́tún gbọ́ nǹkan tí arákùnrin tó believe lórí wọn Nàìjíríà ni o. Ẹ gbọ́ pé òun kan ti mọ̀ pé kò lè ṣiṣẹ́, tí bàbá wa Tinubu náà ti sọ rí sẹ́yìn pé one Nigeria cannot work. So kí la wá sọ? So brother mi, Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ gbóhùn sókè lọ́dọ̀ yín, ẹ ṣé gan.
Mo kí gbogbo ògidì ọmọ ọkọlẹ̀ Yorùbá tó láǹfààní àti ọ̀fẹ́ láti máa wo ìkànnì Yorùbá World Media àti ibikíbi tẹ́tí láǹfààní àti ọ̀fẹ́ láti máa wò wá ní ọjọ́ tèní, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2025, lórí ọ̀rọ̀ bàbá wa tí àwọn bàbá mi tó ti sọ síwájú lórí àwọn kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ tí a dẹ̀ ti ń gbìyànjú àti ṣe ìgbìyànjú, ṣùgbọ́n tí a tún wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ̀yin tí ẹ bá jẹ́ alákòóso, tí ẹ jẹ́ olùdarí ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin tí ẹ bá mọ̀ ibi tí bàbá yìí bá wà lórí àwọn kọ̀ọ̀kan, bóyá ó ní ohun tó ṣẹlẹ̀ ní o tí ẹ fẹ́ review, ṣùgbọ́n láti lè jẹ́ kí ọkàn àwa tí a jẹ́ ògidì ọmọ ọkọ kó lè balẹ̀, ká lè mọ ibi tí bàbá yìí wà, ká lè mọ ohun tó ṣẹlẹ̀ ní pàtó, àbí lọ́dọ̀ ìjọba ni o, bóyá ohun tá à ń ṣe, torí wípé ohun tá à ń ṣe ò kì í ṣe ohun tó lòdì sófin.
Because we follow the due and the protocol. And ohun tí bàbá yìí dẹ̀ gbé lọ́wọ́, ohun tí gbogbo wa gbé dání, ohun tí a ní access láti béèrè fún lábẹ́ ìjọba tí ò bá wù wá mọ́ ni, because we have rights láti sọ wípé a fẹ́ kúrò lábẹ́ orílẹ̀-èdè, right to self-determination. A ní ẹ̀tọ́ ẹ̀ láti ṣe, láti ti sọ fún gbogbo, láti sọ fún gbogbo àgbáyé. Àwa mọ ìdí tó yẹ wípé tí àwa tí a bá ti ń jìjàǹgbara, tí a bá ní pé ká gbìyànjú agbára wa, a ti kígbe tó aṣọ tó bá jẹ́ wípé ẹ̀fẹ́ jẹ́ ká lọ lágídí ni gbogbo èyí tá à ń ṣe. À ní okay, let's come to a round table, ẹ jẹ́ ká discuss ohun báyìí la fẹ́ nílẹ̀ Yorùbá, ohun báyìí ló wà láti máa ṣe. A dẹ̀ ń gbìyànjú lábẹ́lẹ̀ tí a dí ẹnikẹ́ni lọ́wọ́, torí ojú ọ̀run yìí tẹ́yẹ fò láì fapá kanra. Nígbà tí wọ́n fẹ́ so Nàìjíríà pọ̀, kò sẹ́ni tó mọ̀ o, kò dẹ̀ sẹ́ni tí wọ́n pè, àwọn kan ló gbé ìgbésẹ̀. Àwọn wò nísìnyí pé àkókò tó, and we have the right láti 1914 di 2025, àti lo 111 years, 100 years extra ti kó ń bẹ̀, 11 years ó ti gùn lórí. Àwọn àrí pé ó ti sún wa. And then what can we do? A fẹ́ ṣe in a way tó máa violent. Oníkálukú take all the necessary protocol. Bẹ́ẹ̀ náà ni bàbá yìí náà ń gbìyànjú. He is not a criminal. Fún ẹ̀yin tí ẹ bá mọ bàbá tí wọ́n show picture wọn tá à ń sọ̀rọ̀ wọn látọ̀, Bishop Adesina, he is not a criminal, a good citizen of Yoruba land, a good citizen of Yoruba land, and working tirelessly on the issue of Yoruba nation tí kò wà against the law, tàdé ní ẹ̀tọ́ àti ṣe gbogbo, because ohun gbogbo tí bàbá yìí ń ṣe náà ni wọ́n ní àwọn legal people tí wọ́n gbà wọ́n nímọ̀ràn. Kí ló wá dé tó jẹ́ wípé gbogbo àwa tá à ń gbìyànjú àti máa sọ òdodo, ẹ̀yin ní wá lára? Ẹ fẹ́ jẹ́ kí àwọn ohun tá à ń ṣe kó máa yọ, kí wọ́n bá lè mọ̀ wípé ohun tẹ́ ń ṣe àìdálẹ̀ ń ṣe fún wa nínú Nàìjíríà. Òun ni oníkálukú wa ti ń rí àgbọ́ lílọ, àgbọ́ bíbọ̀, àmọ́ ohun tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé àgọ́ ẹ̀yin tí ẹ jẹ́ DSS náà ni bàbá yìí wà, ẹ sọ̀rọ̀ síta, torí pé nígbà tí ẹ lọ attack ilé olóyè lọ́jọ́ sí, ẹ fẹ́ sọ̀rọ̀ wípé bóyá ẹ mọ̀ ń pẹ̀ àbẹ́yìn kọ́. Ṣùgbọ́n àwa ń bẹ̀ yín ni, torí gẹ́gẹ́ bí ìyá mi ṣe sọ lẹ́ẹ̀kan, a ní láti bẹ òṣìkà. Ẹni tó bá ti jú ní lọ, bàbá là ń pè é. A ti rí nsìnyí wípé ẹ̀ ń lọ́wọ́ agbára on just because ẹ sì wà on the position, but àwa ó máa sọ wípé àwa ò bẹ̀rù, a dẹ̀ lè sá, torí pé ọmọ akin ni wa. Ohun tá a dẹ̀ gbé lọ́wọ́, a ṣe nítorí owó, a dẹ̀ ṣe láti fi dalẹ̀ Yorùbá, à ń ṣe fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá ni. Tó bá wá jẹ́ ọmọ Yorùbá kan ló wá mọ̀ nípa ẹ̀ tó wá dákẹ́, tí ò wá fọhùn, torí wípé tí kú ló bá pa ni, tòde ò lè rí ni gbéṣe. Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀, tẹ́ bá jẹ́ ògidì ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ kí alálẹ̀ Yorùbá kó mú yín tìrantìran, tẹbí tará, tí gbogbo ìrandíran látòkè délẹ̀, ẹ bá wa gbìyànjú, ẹ fi ohùn síta ká mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ bá wa gbìyànjú kẹjá mọ ohun tó ń lọ, torí wípé gbogbo ohun tá à ń ṣe yìí, ẹ ń oppress àwa tí a jẹ́ the good citizen of Yorùbá land. Tí a bá ti kúrò lábẹ́ Nàìjíríà, a sì ní ẹ̀tọ́ lábẹ́ Nàìjíríà. We have right to speak, we have right to work, we have right to move. Kí ló wá dé tó yẹ pé láti ìletò kan síbì kan, kó má wàá sí right for freedom láti lè rìn, ká lè yan fanda? A kì í ṣe ọ̀daràn.
Ní agbára Ọlọ́run, ohùn wa ò ní kan, àní bá wọn dológo àná. Iṣẹ́ tá a gbé lọ́wọ́ yìí, àṣeyè lálákànṣepo, àṣeyè làwa náà máa ṣe. Mo dẹ̀ tún fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ lóore ọ̀fẹ́ àtàǹfààní àti máa gbọ́ wa nílé, àtẹ̀yin tẹ́ tún máa gbọ́ ètò yìí ní ẹ̀yìn tí a bá parí ètò yìí. Ní agbára Ọlọ́run, ìjì burúkú ò ní jà wá, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Professor Banji Akíntóyè àti àwọn àgbààgbà tí wọ́n dúró nídúró wípé kí ìyà kó máa jẹ ìran Yorùbá. Ẹ ṣeun o, àdúpẹ́ lọ́wọ́ yín o. A mọ̀ fi èyí ṣe àlọ́ ní agbára Ọlọ́run. Nígbà tí wọ́n máa fi padà wá, Ọlọ́run á jẹ́ kó rí bá ti fẹ́ kó rí, à lè padà wá fún yín ní ìròyìn ayọ̀ ní agbára Ọlọ́run. Nítorí Báíbù sọ, ó ní ìró ayọ̀ la ó máa gbọ́ lágbàlá àwọn olódodo. So ní agbára Ọlọ́run, ìró ayọ̀ la máa mú padà wá fún yín lẹ́yìn ètò yìí. Ọlọ́run á ṣe kí ni, á gbóhùn wa ṣàṣẹ, á rí Bishop Adésínà. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ire o.
Ẹ ṣé.
TV, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV,